Ìgbà wo la máa gbé zakatul fitri wa lọ? Wọ́n ní Abdullahi ibn Umar wọ́n máa gbé zakatul fitri rẹ̀ lọ sọ́dọ̀ ẹni tí máa gbà jọ ṣáájú ọjọ́ ọdún pẹ̀lú jọ́ 2 tàbí jọ́ 3. Ǹjọ́ tọ́ ká yọ zakatul fitr ṣáájú ọjọ́ ọdún bí? Wọ́n bi Imam Malik léèrè annahu ra'a ahla al-ilmi yastahibbuna an yukhriju zakatul fitri idha tala'a al-fajru min yawm al-fitr. Wọ́n láwọn rí i pé àwọn olùmọ̀ fẹ́ràn pé ká máa yọ zakatul fitr lẹ́yìn tí alifájàrí bá ti yọ lọ́jọ́ ọdún tunu Ramadan qabla an yaghdu ila al-musalla, ṣáájú kó tó di kí wọ́n lọ síbi tí wọ́n ti ṣe sọ̀látul Eid. Qala Malik, Malik sọ pé wa dhalika wasi' insha Allah, ká yọ ìjọ kan kó tó dijọ́ ọdún, ìjọ 2 kó tó dijọ́ ọdún, ìjọ 3 kó tó dijọ́ ọdún, ká lọ lára dọjọ́ ọdún, gbogbo ẹ̀ àyè gbà wá. Ọba àsọdíjọ́ ọdún, ọba sì ti yọ láyọ̀ ọlẹ̀, ọdún kọlá, ọdún kọ̀túnla àbí nkújọ́ 4. An tu'adda qabla al-ghudu min yawm al-fitri wa ba'dahu. Báyà kẹ́ yọ ṣáájú ká tó lọ sí ìdí lọ́jọ́ ọdún, àbí kẹ́ yọ lọ́jọ́ ọdún, gbogbo ètò bá wù yẹn sí. Ètò àmú ni pé má ti yọ ó dàárọ̀ ọjọ́ ọdún, má ti yọ ó dàárọ̀ ọjọ́ ọdún, torí gbà náà lọ́jọ́ ràn yẹn. Ṣáájú kó tó dijọ́ ọdún kò tí ì jọ́ràn yẹn. Àmọ́ tó o bá yọ kò burú. Ṣùgbọ́n nǹkan kan ó pàkíyèsí nínú ọ̀rọ̀ tán sọ yìí, wọ́n ní Ibn Umar máa ń gbé ránṣẹ́ sẹ́ni tí máa kó jọ. Ó túmọ̀ sí pé láyé Ànábì sallallahu alayhi wa sallam wọ́n á máa kó jọ pọ̀ síbì kan. Torí pé zakatu ló ná ìjọba ní máa gbà. Tí wọ́n bá gbà tán wọ́n ṣẹ̀ṣẹ̀ wá pín fáwọn aláìní. Ṣùgbọ́n gbà táwọn ò ní ìjọba ṣẹ̀ríà tá à ń ṣe, ìgbàláyè wà fún gbogbo ẹni tí ó bá yọ kó gbé fẹ́ni tó bá bùkátà rẹ̀. Ṣùgbọ́n kò burú kọjá pé àwọn mọ́ṣáláṣí kan, àwọn alákòóso mọ́ṣáláṣí wọ́n ṣe agbódegbà àti máa gba zakatul fitri lọ́dọ̀ àwọn ẹni tí wọ́n bá yọ láti fi sọwọ́ sọ́dọ̀ àwọn ẹni tí bá ń bùkátà rẹ̀, kò burú. Ṣùgbọ́n o, ẹ máa jẹ́ kó jẹ́ pé ńgbà wọn kó wá bá yẹn lẹ́yìn ni wọ́n kó fún ẹ̀yin báwo. Wọ́n kó zakatul fitri fún yín, gbogbo stọ̀ mọ́ṣáláṣí kún bám, ẹ wá fi padlock ńlá ẹ fi ti gbám. Kí ló dé? Wọ́n ní wọ́n kó wá fún wa ni, wọ́n kó wá fún yín, wọ́n fẹ́ kẹ́ ẹ fi sọwọ́ sí gbogbo ẹni tó bá ní bùkátà ni. Ẹ̀yin náà mú tí ń tẹ́ bá ní bùkátà, ẹ jẹ́ kẹ́lòmíì náà gba tiẹ̀, ẹnì kí ẹ jẹ́ kílẹ̀ ọ̀fẹ́. Ẹ má yàkà. Torí ẹ gbogbo lè máàmù lè máàmù, ẹ lè kéde fáwọn jàmáà mọ́ṣáláṣí yín, wọ́n lè máa kó zakatul fitri wọn wá. Ẹ̀yin ọ̀ máa fi sọwọ́ sáwọn aláìní. Lẹ́yìn ìjẹba àwọn.